Ọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ gbajúgbajà ìlú mọ̀ọ́ká ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn léyìí tó sì ń pè fún orílẹ̀-èdè ti Odùduwà Republic, ìyún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, léyìí tí gbogbo yín mọ̀ sí Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà òun náà ni wọ́n ṣámọ́ gbaga ní orílẹ̀-èdè ti Benin Republic látàrí wípé ó ń pè fún orílẹ̀-èdè Yorùbá Nation, ìyẹn Odùduwà Republic, léyìí tí ìjọba àpapọ̀ tí wọ́n sì ń lé káàkiri kó tó di wípé wọ́n ní wọ́n mú ní orílẹ̀-èdè ti Benin. Àmọ́ lásìkò tá a wà yìí, ìjọba orílẹ̀-èdè Benin ní wípé Sunday Ìgbòho, àwọn tún máa sì fi sí àhámọ́ fún bí oṣù bíi 6 sí i, léyìí tí ìwádìí sì ṣàfihàn ẹ̀ wípé kódà títí di àsìkò yìí, wọn ò rí ẹ̀sùn ẹyọ kan báyìí láti lè fi kọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní gògóńgò ọ̀rùn wípé bóyá ó jẹ̀bi àbí kò jẹ̀bi. Àmọ́ wọ́n ṣà tì mọ́ bẹ́ẹ̀. Àlejò mi, ṣé ká sọ wí lábẹ́ òfin, ṣé ó yẹ kí wọ́n tìyàn mọ́lé láì ṣe wípé bí wọ́n fi ẹ̀sùn kàn, àbí ká sọ wípé wọ́n rí ẹ̀sùn kan pàtó? Torí ẹni tó jẹ́ bí agbẹjọ́rò olóyè Sunday Igboho nínú ọ̀rọ̀, ó ní kò sí ẹ̀sùn kankan eléyìí tó jẹ́ àrídájú ẹ̀sùn kankan wípé nǹkan báyìí òun ló ṣe.
Ó ti wà láti ìgbà táláyé ti dáyé pa ó lórílẹ̀‐èdè wa yìí pé ẹnikẹ́ni tó bá ti dúró láti jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, oríṣiríṣi ìjìyà ni wọ́n máa ń bá wọn. Nítorí náà, àwọn tí ọkàn wọn bá ti le tán, bá ti gbà wípé iṣẹ́ tí Elédùmarè fi rán àwọn ni wọ́n á dúró tì títí dìgbà tí ọlọ́jọ́ fi dé, títí dìgbà tí nǹkan fi dẹrùn. Àwọn bàbá bíi olóyè Gani Fáwẹ́hìnmí, olóyè dókítà Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, Fẹlá Aníkúlápó Kútì, gbogbo àwọn èèyàn wọ̀nyí láti rí pé wọ́n ti ń sọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. A sì rí wípé ìlànà náà ni olóyè Sunday Igboho ń tọ̀ wípé kí ó lè dá fún ọmọ Yorùbá ní tilé tóko, nítorí wípé gbogbo ohun nǹkan ò lọ déédéé. Tí ìjọba bá ṣe déédéé, kò ní sí wípé èèyàn kan ń pariwo. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn náà wà ní oríṣiríṣi orílẹ̀-èdè káàkiri àgbáyé. Bó tilẹ̀ jẹ́ wípé ìlú Amẹ́ríkà náà jẹ́ ìlú tó nókìkí, tó dẹ̀ jẹ́ wípé àwọn nǹkan ṣì ń lọ déédéé, àwọn ajàfún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n pa Floyd. Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan sì wà tó wọ́n tó ń dúró bí ìjọba ṣe ń sọ pé wọn ò ní gbà, àwọn náà nígbà àwọn ò ní gbà. Àwọn irú nǹkan wọ̀nyí ló ń jẹ́ kí orílẹ̀-èdè kó máa ní ìlọsíwájú, kí ìjọba wò pé kí làwọn ṣe tí kò dáa, kí làwọn ṣe táwọn ti ṣe tó dáa tó yẹ pé àwọn tún ní ìtẹ̀síwájú níbẹ̀. Gbogbo àwọn nǹkan ìwádìí ló yẹ kí ìjọba ṣe. Kò ń ṣe wípé nítorí pé tí èèyàn kan bá sọ̀rọ̀, kò ń ṣe pé olóyè Sunday Igboho fẹ́ jà fún ẹnu ara tiẹ̀ àbí fún ìdílé ẹnìkan, ṣùgbọ́n ó ń rí wípé àrídájú wà pé ìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé nǹkan fìsì apá kan ju ìkan lọ. Ó dẹ̀ yẹ kí gbogbo wa parapọ̀ láti ṣe. Èmi rí gbogbo nǹkan tí àwọn orílẹ̀-èdè Benin ṣe wípé àwọn sì dá dúró. Àwọn mọ̀ wípé tí olóyè Sunday Igboho bá padà délé, gbogbo nǹkan tó à ń sọ yìí kọ́ là ń sọ la máa máa sọ, nítorí wípé ìjọba rí pé ọwọ́ àwọn ti tẹ̀ bí ó ṣe tẹ alàgbà Nnamdi Kanu. Ṣùgbọ́n àwọn náà rí wọ́n fòye sí, nítorí pé tí a bá wò ó, lára àwọn ẹ̀yà Yorùbá náà ni ó tẹ̀dó sí ilẹ̀ Benin. Wọ́n sì rí wípé ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ àwọn láì ní àrídájú kan wípé àwọn fi mú dúró. Èmi ń rí àrídájú pé ìjọba yóò lọ, Sunday Igboho yóò sì wà ní àtìmọ́lé lókè lọ́hùn. Èmi ń rí bẹ́ẹ̀ nítorí pé àwọn kan wà tó olóyìnbó máa ń pè ní delay tactics, òun ni wọ́n fà lọ́wọ́ báyìí. Èmi rí pé mi ò tí ì rí àrídájú pé olóyè Sunday Igboho ń láti wálé ní kíákíá.
Ìṣàbáwá ní ká wò dáadáa, ṣé pẹ̀lú wípé wọ́n ti olóyè Sunday Igboho mọ́lé, ṣé ìyẹn jẹ́ bí ọ̀nà láti lè rí wípé kí àmúṣẹ àbí ìmúṣẹ orílẹ̀-èdè ti Yorùbá Nation kó má bàa wá ní, àbí ṣé ìyún lè dẹ́kun ìpè fún àwọn orílẹ̀-èdè míì, ìyún bí orílẹ̀-èdè Yorùbá àti ti ẹ̀yà Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣó lè dẹ́kun?
Tó bá ti lè, tí ó bá ṣì ń lọ báyìí, kémi sọ kí Ọlọ́run kí ó lọ́ra olóyè Sunday Igboho. Tí ó bá lọ, tí ó bá sì tún ń lọ báyìí, tó lóyè Sunday Igboho tí ò bá sí lórí ilẹ̀ alàyè mọ́, àwọn ìran mìíràn á tún dìde, nítorí wípé ó ń láti nójú, ó ń láti nójú tù ìlú ò fararọ. Àwọn kan wà, Mósè ni wọ́n lọ lọ́n sọ wọ́n ní àti òde ọ̀run wá.
Wípé tó bá ti ń ṣẹlẹ̀, ṣebí ìgbà kan làwọn olóyè Gani Fáwẹ́hìnmí wà, ìgbà kan làwọn alàgbà Fẹlá Aníkúlápó Kútì wà, àwọn kan wà, ìgbà kan ní ìlú Amẹ́ríkà làwọn Martin Luther King wà. So gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ìran kan lọ, ìran kan ń bọ̀, àwọn kan wá tún dìde wípé àwọn ò ní gbà.
Ìran kan lọ, ìran kan ń bọ̀.
Ìran tó dẹ̀ tún wá ń bọ̀ lẹ́yìn yẹn, ó lè wá jẹ́ àwọn yẹn náà burú jáì, nítorí pé wọn ò kọ̀ kí ẹ̀mí lọ. Torí àtẹ̀tilẹ̀ ń gbọ́ pé àwọn kan wà pé gbogbo abájẹ sọ pé àwọn Ọlọ́run ń jà fún àwọn èèyàn, àwọn ọmọ Ísírẹ́lì náà wọ́n fi ń ṣe àkàwé fún wa pé àfìgbà tí ẹ̀mí lọ.
Ẹ̀yin aráalé, ẹ rí wípé ọ̀rọ̀ atótónu wa lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni aṣá ń sọ látàárọ̀ lórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn. Olóyè Sunday Igboho la ṣe ń sọ. Ọba kan tó jẹ́ ọba kan ọba kan ní ilẹ̀ Yorùbá, léyìí tí ó jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́, èyún Kábíyèsí ikú bàbá yèyé Adéyẹmí kẹta. Bàbá sọ̀rọ̀, bàbá ní wípé nǹkan kan ò lè sọmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, eku ò lè ké bí eku ní orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe yẹ kó ti wulẹ̀ ó mọ. Àyàfi kí ni àyàfi yẹn? Àyàfi tí a bá ṣe àtúntò. Òun ni bàbá sọ, àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀já wo, bàbá ló sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé kan ní ìpínlẹ̀ Èkó lẹ́nu lọ́lọ́ yìí. Bàbá sọ̀rọ̀, ó sì fakò mọ́ òkun ẹ̀yọ́. Bàbá ní wípé tí a bá àfi tá a bá ti ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan ò lè da, nǹkan ò sì lè sọmọnà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò mi, wọ́n ti tó bí ọdún mélòó tó ti ń sọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà? Mo fẹ́ lè sọ wípé kódà kó tó bírò àwa yìí, àbí ká sọ wípé ńgbà tá a ṣì wà ní kékeré bí ọmọ ọdún 5 sí 6, ká máa sọ̀rọ̀ bóyá bíi láti 1990 something, ẹ̀ẹ̀kan tó nípa gbẹ́nu wọ 2000, wọ́n ti ń sọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò mi, kí ló dé tó jẹ́ wípé àwọn bàbá tó ń sọ̀rọ̀ nípa àtúntò yìí náà, mo tiẹ̀ kó fẹ́ mọ̀ kí ni ìgbésẹ̀ táwọn fúnra ara wọn ń gbé, àwọn tó jẹ́ kábíyèsí, àwọn orí adé, àwọn tó lẹ́nu lọ́rọ̀. Lọ́pọ̀ ìgbà láti ń gbọ́ tó ń ṣà máa ń sọ, wọ́n máa ń sọ. Mi ò lè ka oyè ìgbà tẹ́mi fúnra mi ti kà wípé Aláàfin ní wípé àfi tá a bá ṣe àtúntò, àfi tá a bá ṣe àtúntò. Ẹjọ́ yìí náà ń rò, kí ló ṣẹlẹ̀?
Láti ìgbà tí wọ́n ti ń sọ, tá a bá tiẹ̀ ní afẹ́tò òkúta lẹ́yọ̀kọ̀ọ̀kan táwọn èèyàn ń pè ní bíríkì láti bí ìdé London dàmí d'Amẹ́ríkà, á ti tó tán. Àtúntò.
Kí là ń tò? Kí ló lè dé?
Kí n sọ fún yín olóòtú, àtúntò yìí a ó máa tẹnumọ́ náà ni o, nítorí pé tí ò bá sí àtúntò yẹn, ìlú yìí ò lè rọ.
A lè máa sọ wípé àtúntò, ṣé ìgbésẹ̀ ṣé irú ìgbésẹ̀ wo là ń gbé?
Nítorí pé àwọn kan wà Agbẹ̀yìnbẹbọjẹ́ ni wọ́n. A ní láti máa dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan, ṣùgbọ́n kí ẹ̀rí ọkàn kí ó máa jẹ́ oníkálukú wa, nítorí pé kán rántí wípé ọjọ́ kan ń bọ̀ tí oníkálukú yóò jíṣẹ́ ọwọ́ ẹ̀ fún Elédùmarè ọba tó dá gbogbo ayé. Tí àtúntò ò bá sí, tí ọwọ́ kan ń jẹ tó ń dáwọ́ kan dúró, kò sí bí ìlú ó ṣe rọgbọ. Tá a bá wò náà ní gbogbo òkè ọya náà, ìlú ò rọgbọ níbẹ̀. Àti ẹ̀ wá wò pé tiwa dé bá wa, ṣe rán tún wá ń kó tiwọn wá bá wa, nítorí pé ní gbogbo ọjọ́ là ń rí wọn tí gbogbo wọn ń bá mọ́tò ta ní ẹsẹ̀ dẹ́kọ̀, wípé nítorí pé ọ̀dọ̀ wọn ò rọgbọ. Tí àtúntò bá ti sí, ṣe ló kàn tí ẹ̀ dàbí pé a kò sólórí lágbọ̀n yìí ní ìlú orílẹ̀-èdè Nàìjíríà, kò sí olórí. Èmi ń sọ láti bẹ̀rẹ̀ pé àwọn kan wà, bóyá Bíbélì àbí Kùránì náà gbé tí wọ́n fi sọ wípé kò ní ṣẹnure fún orílẹ̀-èdè yìí, nítorí a rí pé gbogbo nǹkan tí a fẹ́ ló wà nílẹ̀, àfi pé kí a fi àwọn tí wọ́n ní ìfẹ́ ọmọ ènìyàn àti tí wọ́n ní ìfẹ́ Ọlọ́run ní ọkàn kí wọ́n ṣe ìjọba orílẹ̀-èdè yìí. Láì sí àtúntò yẹn, kò sí ohun kankan tí ó ṣẹnu re. Apá kan nínú ìdá 100% nìkan ni yóò máa jẹ̀gbádùn orílẹ̀-èdè.
Ẹ jẹ́ ká tiẹ̀ tún wá wò ó. Mò ń wò wípé ohun tó tiẹ̀ jẹ́ bí ọ̀rọ̀ kan tí mò ń tiẹ̀ wá fẹ́ béèrè báyìí ni wípé ó ti tó bí ọdún bíi mélòó kan, yóò ti lé ní ọdún 15 tí wọ́n ti kí n bá kà á, tí irú àwọn ọba bíi Ọọ̀ni eléyìí tó gbéṣẹ̀ àti èyí tó wà bẹ́ẹ̀ ń sìn, Aláàfin àtàwọn ọba míì tó jọba kọ̀rìnkọ̀rìn, àwọn Olúbàdàn tó ti jẹ sẹ́yìn àtẹ̀yí tí àtẹ̀yí tó ṣẹ̀gbẹ́sẹ̀, Àwùjalẹ̀, Aláké, gbogbo wọn ló ti ń sọ̀rọ̀ wípé ẹjá ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà.
Àwùjalẹ̀. Àwùjalẹ̀, Aláké tìlú Ẹnu oko.
Àmọ́ àwọn bàbá yìí, wọ́n ṣe ń sọ tó wọ́n ṣe ń sọ, ìbéèrè tí mo fẹ́ béèrè pé kí ni ìgbésẹ̀ táwọn fúnra wọn gan ń gbé?
Ẹnu oko.
Ọ̀tọ̀ ní ká sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ká gbégbésẹ̀. Tá a bá wá ní ká wò á wá ká sọ̀rọ̀ ipò mọ́ olóyè Sunday Igboho, Lẹ́ni tó jáde tó ní ok, ẹ ní a fẹ́ ṣàtúntò, ọ̀rọ̀ àtúntò àti ẹ̀wá ṣàtúntò gan mọ́, a jẹ́ kí oníkálukú máa lọ, torí tá a bá sọ̀rọ̀ àtúntò, a sọ wípé orílẹ̀-èdè Yorùbá, Yorùbá ó dá dúró, Yorùbá ó ṣe kinní kan, Ìgbò wọn lọ. Àmọ́ wọn ìgbésẹ̀ wo gan ló ń gbé?
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Àwa lérò wípé ó yẹ kí àwọn ọba aláyé kí wọ́n dúró papọ̀, kí wọ́n sọ wípé gbogbo nǹkan tá à ń sọ yìí, tí àtúntò bá wà, kò ní sọ pé a ní sọ pé kí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wà, nítorí wípé tó bá ń da fọ́tún, tó ń da fósì, tó ń da fara wájú, tó ń da fara ẹ̀yìn, àwọn kan ò ní dìde wípé àtúntò gbọ́dọ̀ wà o, ọ̀ àbí ká ní pé gbogbo ẹ ṣáàjì ká pín.
Ọ̀rọ̀ ti pọ̀ jù.
Ọ̀rọ̀ wípé kò sí àtúntò làwọn kan ṣe ń sọ wípé Á pín.
ká pín.
Ẹ rí i pé tó bá yẹ pé nǹkan tó yẹ ká fún ọmọ ọdún 2 tá a fún, tó yẹ ká fún ọmọ ọdún 10 tá a fún, kò ní sẹ́ni tó ní tí èrò ara oko tó rọ ara odò, kò ní sí ọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà pé à èmi ò lọ ni o, èmi ò lọ ni o. Gbogbo ẹ̀ ò rọgbọ ló ṣe jẹ́ pé káwọn kan sọ pé àwọn ò lọ. Ẹ̀yin ẹ jẹ́ ká wò ó tí irú àwọn olóyè Sunday Igboho àbí àwọn ọba aláyé yìí, mo gbóṣùbà fún ikú bàbá yèyé, ọba Adéyẹmí kẹta, àwọn máa ń sọ, ṣùgbọ́n àwọn kan ó yẹ kí àwọn gan, tí kò bá sí ìbẹ̀rù, tí kò bá sí ojo, ó yẹ kí àwọn gan sọ wípé bí ipò àwọn ṣe rí, ó yẹ kí àwọn lè pe àwọn ọba aláyé lẹ́yọ kọ̀ọ̀kan Kán dẹ̀ tún wá léwájú pé àti àwọn tó aṣíwájú ẹ̀sìn ní ìlú yìí, nítorí pé wọ́n bá sọ wípé ṣé Olúwa ò bá wọn sọ̀rọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wípé báyìí ló ṣe yẹ kí pé Olúwa sọ pé, because àwa, nítorí àwa ti kà, àwa rí kà nínú Kùránì, rí kà nínú Bíbélì pé Olúwa sọ pé, ṣé kò jẹ́ kí ó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ní ìrọ̀rùn ni?
Kán léwájú.
Àtúntò, ọ̀rọ̀ àtúntò kò ṣàtúntò kó lè parẹ́ o. Tí kò bá ti sí àtúntò yẹn, táwọn èèyàn bá ti ń rí wípé báyìí ló ṣe rí, báyìí la ṣe fẹ́ ṣe é, nítorí ààrí wípé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn kan wà ní ibì kan tí Ọlọ́run fún ní àwọn àlùmọ́nì kí wọ́n tún máa jẹ ìyà, àrí ìlú káàkiri. Àtúntò yẹn ni o, tí ò bá ti sàtúntò yẹn, nǹkan ò lè rọgbọ.
Kódà ẹlẹ́nu lọ́lọ́ yìí, ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Ibà Gani Adams, àwọn náà gbẹnu sọ̀rọ̀ restructuring ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tá a bá dé yìí, ṣé ọ̀rọ̀ restructuring náà láwọn sọ akọ̀ máa ń sọ náà ni lọ́pọ̀ ìgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, ẹjọ́ náà ń rò, àmọ́ ká gbègbèsẹ̀ ó máa ń jẹ́ ohun tó nira. Kódà látọ̀dọ̀ àwọn tó jẹ́ kábíyèsí ìbáyé o, gbogbo ẹ̀yin bàbá bàbá yìí làwọn èèyàn, àwọn tó jẹ́ ọmọ Yorùbá, àwọn tó jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń retí àwọn ìgbésẹ̀ tó lákàkì, ìgbésẹ̀ tó ní akin, ká ṣe ara lóṣooṣù ọwọ̀, ká sì gbé ìgbésẹ̀ láti rí wípé a gba àwọn èèyàn wa kúrò nínú oko ẹrú. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà bíi ká ṣàwọn sọ pé restructuring, gẹ́gẹ́ bí Aláàfin ti ṣe sọ, restructuring, àwọn kábíyèsí, ìgbésẹ̀ wo làwọn ọba ń gbé? Ìgbésẹ̀ wo làwọn olórí ìjọ ń gbé? Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni, kìrìsìtẹ́nì ni, àwọn tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ìjà tí ẹ̀ pera wa jọpọ̀ láti rí wípé a gba àwọn èèyàn kúrò nínú wàhálà ìdààmú àwọn olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tí wọ́n pé.
Ẹ jẹ́ ká wò ó, wọ́n ní tí ejò bá ń lọ, tí paramọ́lẹ̀ bá ń lọ wájú, àmì tí èrè bá ń lọ wájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí àìrìnpọ̀ méjò ní fìyà jẹ wọ́n. Àmọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ Yorùbá nígbà tá a ní àwọn ọba ọba tó lórúkọ, tó sì ní agbára, tó ní iyì nílùú, Aláàfin, Ọọ̀ni, Àwùjalẹ̀, Aláké, gbogbo ẹ̀pọ̀ bẹ́ẹ̀ jàǹtìrẹrẹ, tẹ̀sí jẹ́ ọba tó ní ọpọlọ? Kí ló wá dé tó jẹ́ wípé àfi ọ̀rọ̀ nìkan là máa ń rí, àrí ìgbésẹ̀? Àmọ́ tó bá tún wá lọ́mọ tó fẹ́ gbégbésẹ̀, ẹ̀ tún máa ní wípé ó yá, ní sùúrù, ní sùúrù. Ọdún wo la fẹ́ ní sùúrù dì?
Àwọn ọba aláyé náà, ẹlẹ́ran ara ni wọ́n.
Kábíyèsí.
Ẹlẹ́ran ara ni wọ́n.
Kábíyèsí.
So àwọn abẹ̀yìnbẹ̀wọ̀ jẹ́ wà lára àwọn ọba aláyé.
Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ jọ̀ọ́, ẹ já wá nǹkan ṣe. A lè máa bá lọ báyìí. Òun la ṣe ń sọ lórí ọ̀rọ̀ ṣùnùkùn ní Kilarigbo Live TV. Ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, torí wípé ìyà tó ń jẹ ọmọ fọ́gbọ̀n ọdún, tó jẹ ọmọ ọ̀rọ̀ eléyìí tí Ẹ wo, eléyìí ò lè, eléyìí ò ṣetán àti padà, àfi tá a bá gbọ̀n kúrò lára wa ni.
Ó yẹ kó padà.
Ìyà tó jẹ ọmọ fọ́gbọ̀n ọdún, tó tún jẹ ya fọ́gbọ̀n, tó jẹ ọmọ fún 30 oṣù, àá wọ́n ní tí ò bá dẹ́yìn lẹ́yìn, tí ò bá pọ̀ ọmọ, wọ́n ní yóò padà dẹ̀yìn. Eléyìí ò ṣetán àti dẹ̀yìn o látọdún 1960. Kábíyèsí, gbogbo orí adé, gbogbo ẹ̀yin olórí ìjọ ẹlẹ́sìn pátápátá, ẹ já dìde láti ṣohun tó tọ́.
Fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, pápá àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ẹ̀yin aráalé, ẹ̀ àwa ní ìrìjù báyìí lọ lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn pẹ̀lú AY Bello lórí Kilarigbo Live TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ẹ má gbàgbé láti ju comment tí yín náà sílẹ̀ lórí àwọn nǹkan tá a ti pẹ̀kẹ́lù lọ́jọ́ tèní, àwọn nǹkan tá a gbẹnu sí, tá a sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, ẹ sọ tiyín, ẹ já mọ èròǹgbà yín. Kí ni èròǹgbà tiyín lórí àwọn nǹkan tá a ti gbẹnu sí yìí? Ọ̀rọ̀ epo wà ń bẹ̀, ọ̀rọ̀ restructuring wà ń bẹ̀, ọ̀rọ̀ olóyè Sunday Igboho eléyìí tí wọ́n tì mọ́lé, tí ẹni tó sì jẹ́ Abubakar Malami, táwọn kan sì ń lérí wípé ibi tí Sunday Igboho wà nù títí pé tó bá tún jẹ́jọ́ tán náà, àwọn ó tún gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà, yóò sì continue to be continue. Òun náà ní ẹjọ́ tí ó máa jẹ́. Aláàfin sọ̀rọ̀, wọ́n ní restructuring, òun náà ní ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ nìkan la fẹ́ máa gbọ́ ni àbí ká gbé ìgbésẹ̀? Ẹ̀yin náà sọ ti yín, ẹ jẹ́ ká mọ èròǹgbà yín ní comment section yẹn. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ yìí ó sì ń lọ lórí àwọn ẹ̀rọ ayélujára wa fáwọn ètò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan eléyìí tẹ́ máa ń gbádùn ní agbo amúlùdún náà ni. Ẹ lè tẹ̀lé wa lórí Instagram @KilariboLive, lórí Facebook Kilarigbo Live náà ni, tó bá jẹ́ lórí ẹ̀rọ alátagbà wa náà ní www.kilarigbolifetv.com. Ẹ lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní AY Bello. Ẹ̀yin wá fẹ́ pè wá pé ká bá yín darí ayẹyẹ àbí nǹkan kan, àbẹ́fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ lè pè wá sórí 08078188966. Lẹ́ẹ̀kan sí, 08078188966. Títí bàtà tún máa pàdé tá máa fojú gan ara wa lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Àlejò mi, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Káfíńrè pàdé o.
Ire àti ayọ̀ òun náà ni yóò máa bá wa lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ má gbàgbé wípé Ọ̀rọ̀ Ṣùnùkùn ó tún máa dé ojú ẹ̀rọ móhùnmáwòrán yín láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń wò wá Kilarigbo Live TV. I love yín o, ẹgbẹ́ yìí náà ṣe love wa. Ó dìgbà, ó dàbọ̀.